Tó bá a pẹ́ láyé, bá ò pẹ́ láyé, ọ̀run náà nílé gbogbo wa. Nítorí kò sí bá a ṣe lè pẹ́ láyé tó, a ó pẹ́ lọ́run jù bẹ́ẹ̀ lọ. Kọ́lọ́run ọba mi Elédùmarè kó jẹ́ kí gbogbo wa gbélé ayé ṣeun tó dáa. Murphy Ọláwálé ọmọ Àfọlábí, ó ti wọ káàlẹ̀ lọ sùn, ó ti dẹni àná. Àgbà òṣèré, àgbà òdarí eré, àgbà òṣèré sinimá eléyìí tí gbogbo ayé mọ̀ sí Murphy Àfọlábí tó jáde láyé, tó kúrò láwùjọ òṣèré lókè eèpẹ̀. Òun mà ní wọ́n ṣe àdúrà ọjọ́ kẹta fún, 3 days without prayer. Òun ni wọ́n ṣe fún Murphy Àfọlábí lákòókò yìí, tó sì jẹ́ wípé ọ̀kan lára àwọn òṣèré ọkùnrin tó súnmọ́ Murphy Àfọlábí dáadáa, ó ti sọ̀rọ̀. Ọlámilẹ́kan sọ̀rọ̀ nípa irú èèyàn tí Murphy Àfọlábí jẹ́ nígbà tó wà lókè eèpẹ̀. Bẹ́ẹ̀ ó tún mẹ́nu bà á nípa àáfàá kan eléyìí tó bọ́ sórí ayélujára tó ń sọ pé kò tọ́ káwọn àáfàá kan kí wọ́n lọ́ọ́ da yèèpẹ̀ bo Murphy Àfọlábí.
Bá forgive wọn. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn àfáà tí wọ́n bá wa ṣe prayer náà. Truly, kò sí plan yẹn lẹ́tẹ̀lẹ̀. Èmi náà ní plan yẹn sáré wá pé iná sáré pé ó yẹ jẹ́ ká ṣe prayer fún Sir Murphy lẹ́nu, nítorí pé ọ̀gá wa ni, ẹ̀gbọ́n wa ni, ẹni tó ti ṣe dáadáa fún wa ni, alámòójútó wa ni wọ́n, tí wọn kì í fẹ́ kí nǹkan kan ṣe wá. So lẹ́sẹ̀kẹsẹ̀ náà látàrí arrange wọn ṣe pé àwọn àfáà pé tá máa bá wa ṣe prayer fún wọn. Kọ́lọ́wọ́ lára ànábì kó má jẹ́ ká burú ṣe àwọn àfáà yẹn náà, tó bá fún àwọn àfáà yẹn jẹ́ èèyàn tó dáa, wọ́n ṣe wáàsí tó pọ̀ fún wa. Wàláhì, wọ́n bá wa sọ̀rọ̀ Ọlọ́run gan, wọ́n dẹ̀ bá wa sọ̀rọ̀ téèyàn máa fi mọ̀ pé ikú ó tó ní wáàsí tí gbogbo ayé máa padà fáyé lẹ́njọ́ kan. Wọ́n jẹ́ ká mọ̀ gan pé torí ìlẹ́kọ̀ọ́ táwọn lẹ́kọ̀ọ́ àti ìjáde níbi tí wọ́n ti lẹ́kọ̀ọ́ táwọn ti jáde àtàwọn tó kọ́ àwọn ní kí ó táwọn náà lẹ́kọ̀ọ́ ló jẹ́ káwọn lè wà ní kálẹ̀ lẹ́nìí, because wọ́n láwọn afá kan ti ń sọ̀rọ̀ wípé wáyà tá ṣe máa kírun sí Murphy lára, nítorí pé àáfàá náà, àìlẹ́kọ̀ọ́ ṣàgbà ohun gbogbo, àìlẹ́kọ̀ọ́ ń yọ ẹni náà lẹ́nu. Ọlọ́run gan fúnra ẹni kéèyàn má ṣọkọ̀kọ̀ ẹnì kankan. Wáyà tá fẹ́ ṣọkọ̀kọ̀ Maruf ọmọ Afọlábí, sẹ́yìn lọ́lọ́run ni àbẹ́yìn lànàbì tó rán wa? Ṣèbí èèyàn lásán lẹ́yìn ẹ̀ẹ́dẹ̀ fílẹ̀ pẹ̀lú Ọlọ́run, kẹ́ ẹ wo kí lọ́lọ́run ó sọ, kí lànàbì ó sọ, àti wípé báwo lòun àtọ́lọ́run ṣe jọ ń fa ọ̀tọ̀. Gẹ́gẹ́ bí n ta dẹ̀ gbọ́ tó yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kó tó di pé àwọn àáfàá náà lè wá kírun sí lára kan tó sin nílànà mùsùlùmí, nílànà Islam, nílànà bọ́lọ̀ àtànábì ṣe fi lélẹ̀, ó ní wípé Mr. Murphy Àfọlábí mùsùlùmí ni. Ẹ gbọ́sẹ́?
Of course.
Ó dá lé tó hàn sáwọn èèyàn ní kò pẹ́ kò pẹ́ tó fi jáde láyé, ó tán sínú Islam, ó tún gba àwẹ̀ Ramadana. So that means ẹn tí ò bá ti mọ̀ fásitì àlọ́ aládékèrè kó tó látàlámù lọ́lọ́run sọ́nà Alukoran pé ẹ lọ béèrè lọ́wọ́ àwọn tí ò bá mọ̀, tí wọ́n bá jẹ́ ẹni tí ó mọ̀, ká tó wá ní tí wọ́n bá jágbó òpònú tó jẹ́, ó wá lọ béèrè, ó kàn fẹ́ sọ̀rọ̀ ẹni à, ó kàn fẹ́ yẹ kán mọ̀ wípé tọ̀ ìwọ náà o, bákan ni tiẹ̀ ṣe jẹ́, bákan kan ni tiẹ̀ ṣe jẹ́. Torí délé, èmi ò fẹ́ lọ sọ́dọ̀ ẹnì kankan because a mọ̀ pé ó ń wá attention ni. Ṣé you understand?
Of course, máa pẹ̀lú yín sà.
So ẹ dákun, question tẹ́ bí mi, ẹ má yẹ kí n lọ sọ́nà bẹ̀. Ẹ jẹ́ kí n kàn dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n wá lénìí, tí wọ́n wá jókòó síbi àdúrà.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn lẹ́nu òṣèré Ọlálékan Àyìnlá tó ti sọ̀rọ̀ nípa Murphy Àfọlábí, irú èèyàn tó jẹ́ nígbà tó wà lókè eèpẹ̀, tó sì mẹ́nu bà á ní fẹ́ẹ́rẹ́fẹ́ àwọn àáfàá kan tí wọ́n ń sọ wípé kò yẹ kí àwọn àáfàá kí wọ́n sin òkú Murphy Àfọlábí. Ẹ jẹ́ n bi wá léèrè náà, ẹ dákun. Ta ni deputy Olódùmarè? Ta ni igbákejì Ọlọ́run tó tiẹ̀ lè máa sọ pé èèyàn báyìí ló tọ́, èèyàn báyìí ni ò tọ́ níwájú Olódùmarè? Tó gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Olórí Ẹwà Adé TV, ẹ ṣeun, mo dúpẹ́ o. Ẹ bá mi subscribe sí YouTube mi yìí, ẹ bá mi subscribe sí i. Mo sì bẹ̀ Ọlọ́run ọba mi òkè Olódùmarè wípé.
Bẹ́ẹ̀ ṣe ń wò mí, tẹ́ ẹ̀ ń subscribe sí YouTube yìí, Ọlọ́run Olódùmarè kò ní gé ẹ̀mí èmi àti yín kúrú. A ní sunkún ara wa ní kíákíá o. Tètè dé òní ránṣẹ́ pè wá. Kọ́lọ́run wá bá wa tẹ́ Murphy ọmọ Àfọlábí, kó bá wa tẹ́ sáfẹ́fẹ́ rí, kó sì tọ́jú àwọn ẹbí, ọmọ àtìyàwó tó fi sílẹ̀. Tó títí dìgbà míì tá àtijọ́ máa pàdé, ojú òní tì wá o. Olórí Ẹwàdé ló ní àtèmi àtiyín àní bá wọn nájà wàràwàrà.